Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo mà kí gbogbo ojú tó tún wò mí káàkiri ayé, mo kí wa pa kú déédéé àsìkò yìí. Alábòsí inú arún wọn pẹ́ jìnnà sí wọn bí sọ́mọ sílẹ̀ o, ara ló ń ta àwọn ṣẹ mọ̀ o, tọ́ bá sùn kó sábọ́ àbáàdì ayẹyẹ kọ́ kí ló dé? Aláàfin Ọ̀yọ́, sorry, Aláàfin Ọ̀yọ́, ẹgbẹ́ mi gbẹ̀rẹ̀ sọ Aláàfin, kí ló dé Aláàfin Ọ̀yọ́ bọ̀ sí? Ẹ mi ní pé mo bẹ̀rẹ̀ wọlé, ẹ wá pé Sunday Igboho, ọdún mi pé mi ò ní pàṣọ, ó yẹ kí n mú pàṣọ dání kí n wá dá Sunday Igboho náà wáyé kí n bá tọ́ di Sunday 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 ẹnu ẹ tó fi gbolẹ̀ fún Ọọ̀ni wá lọ fi gbolẹ̀ fún Aláàfin náà pé Aláàfin Ọ̀yọ́, sorry, Aláàfin Ọ̀yọ́ wá lọ fi gbolẹ̀ fún o. Kí ló dé tẹ́ bá sọ pé bàbá tiẹ̀ adé ẹ̀ ni wọ́n gbà fún Aláàfin Ọ̀yọ́? Ẹ́ ó ń ká wọn lára náà. Ìwọ náà wá lọ sọ́dọ̀ ọmọ ẹrú olóṣọ̀rọ̀, àmọ́ mọ̀ pé lọ́dọ̀ àwọn aláàrífín wọ́n ní ẹrú ní Ọọ̀ni, wọ́n lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú wọn. Sọ́rọ̀ ẹ̀rọ Sunday Igboho ẹ bá aṣọ́rọ̀ àmọ́ àká wọn là, ẹ aṣọ́rọ̀ àmọ́ àká yín là ní Ọ̀yọ́. Gbogbo ọmọdé tó bá lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní òwò tó má àbúrò ẹ̀ dání, ó ń sọ fún àbúrò ní pé bí kò ṣe sin òun náà rèé o. Ọmọ tó bá ti ń bẹ̀rẹ̀ báyìí tó ti ń wò dí àgbàlagbà, kó rántí pọ́mọ lẹ́yìn àwòdì tòun náà. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹni tí ò tó tó Sunday tó sì máa ta sí yín, tí ò tó Sunday rárá ó tún sì máa ta sí yín, torí pé ẹ̀yin ò bọ̀wọ̀ fagbá, ẹ bọ̀wọ̀ fagbàlagbà rárá. Ẹni ẹlẹ́ni sọ̀rọ̀ láàfin Ọọ̀ni, àṣírí wọn dẹ̀ ti tú. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò yìí kẹ́ ẹ rí pé àṣírí tú ni. Àwọn ọmọ Ọ̀yọ́ ti fẹ́ lára wọn táṣírí nǹkan tó ń bí wọn nínú ní nǹkan tí wọ́n fi ń bínú sí Sunday, wọ́n táṣírí ara wọn neat. Kì í ṣe pé torí Sunday lọ sọ̀rọ̀ lọ́àfin Ọọ̀ni pé adé aládìkún kìíní kan, irọ́. In tó ń bí wọn nínú ni wípé ṣé wọ́n ṣe ń gbóríkì yẹn ni. In tó ń bí wọn nínú ni wípé nítorí ipò jáàfin Ọọ̀ni ní Sunday ti lọ sọ̀rọ̀. Ení ẹlẹ́ẹ̀kejì, inú bí wọn pé Sunday acknowledge Ọọ̀ni àṣọ lórí aládé, tó bí wọn nú nìyẹn. Bàbá kan jáde ní ó wá sọ̀rọ̀, ó dìídì sọ gbogbo tó bí àwọn nínú. Sunday ò ṣẹ̀ o, Sunday ò ṣẹ̀ rárá. Ẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ wọ́n ni pé why tí Sunday fi máa acknowledge Ọọ̀ni tó tó bẹ́ẹ̀ yẹn. Then wọ́n tún wá gbé sí gbogbo ayé, wọ́n tún gbé sí gbogbo ayé. Inú bí wọn gan-an. Ní tó bí wọn nínú nìyẹn pé one, Sunday ṣe àtúpalẹ̀ oríkì yẹn lọ́rìí kíni wí ní iwájú olórí ọ̀tá wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Sunday Igboho acknowledge Ọọ̀ni àsọba, kò acknowledge àṣẹrú táwọn rògbò ẹrú táwọn sọ lọ́dọ̀ tiwọn látọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ lórí àwọn ọ̀sángbé ẹ̀, gbogbo wọn pátá sọ pé ẹrú ni Ọọ̀ni jẹ́. Bọ́ ṣe rí Ọọ̀ni ni mo sọ fún yín yìí o.
Gbogbo demo tó ń demo tẹ́lẹ̀ yẹn pé àwọn fẹ́ peace, àwọn àtọ̀ ní irọ́ náà pa òun. They don't want peace, they want problem always. Àṣà máàlù tó máa ń ṣe skit yẹn, and I don't want peace, I want problem always. Irọ́ ni o, bó ti tọ́ fẹ́ nìyẹn o. Alárìífín Ọ̀yọ́ wá, ó wá báyìí láti wá exert authority lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá ni ilẹ̀ Yorùbá. Ó ti ṣúọ̀ sí pé ilẹ̀ Yorùbá does not belong to us, àwa tó kù. Alárìífín ló lórí ilẹ̀ Yorùbá, Alárìífín ni ọba àwọn Yorùbá. Àwọn Yorùbá, ọmọ Ọ̀yọ́ nìkan ni. Gbogbo àwa tó kù, ọmọ Oòduà. Kódà lára àwọn ọmọ lẹ́yìn ẹ̀tàn tún sọ̀rọ̀, tún sọ pé kódà Oòduà fúnra ẹ̀, wọ́n ní kì í ṣe ọmọ Yorùbá. So what else? Wọ́n lóòdùà ló ń ṣọmọ Yorùbá, àwọn Ọ̀yọ́ nìkan ló Yorùbá. Definitely gbogbo àwa tó kù, a kì í ṣọmọ Yorùbá, ọmọ òtù òjìrè ni wá. Wọ́n wá rí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ gẹ́gẹ́ bí ẹrú bàbá àwọn. Fine, ẹrú ni Ọọ̀ni, àbí? Ẹ wá gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀, ẹ fi ẹrú sórí àpèrè bàbá yín. Ṣé èrèdè? Kí ló dé tí bàbá yín Alárìífín ò lọ jẹ Ọọ̀ni, tóun ò jókòó sórí àpèrè, tó wá jẹ́ Ọọ̀ni, ẹrú bàbá yín ló wá jókòó sórí àpèrè bàbá yín? Ẹ̀yin Ọ̀yọ́, ẹ gbọ́ sétí, you either take it or you leave it. Ẹ jẹ́ kó máa wà nínú skull yín pé kì í ṣe Ọọ̀ni tó wà bẹ́ẹ̀ yìí là ń pọ́nlé, ṣùgbọ́n àpèrè tí Ọọ̀ni wà yẹn, àpèrè olórí gbogbo ohun tó bá wù kéèyàn pèrè ẹ̀ nílẹ̀ Yorùbá ni, àti ilẹ̀ Yorùbá o, àti ilẹ̀ Oòduà o, àti anything in as much tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú Ifẹ̀, Ọọ̀ni ló lórí everybody. You either take it or you leave it. Tí kì bá ṣe pẹ́yìn rìndí ẹgọ̀, ẹjọ́ máa lè tó fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Ẹ̀yin lanu pàkà, ẹ̀ ń gbé Ọọ̀ni lẹ́rú. Ẹ wá gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀, ẹ wá fi ẹrú sórí sídìí ogun bàbá yẹn. Báwa náà lọ́mọ ọ̀dọ̀ lé àwa tá a bí bàbá wa, ó ní house boy àbí house help. Bàbá wa ní properties tó pọ̀, bàbá wa ní properties tó pọ̀. Bàbá wa yẹn wá, ó wá kú, àwọn ọmọ wa useless débi pé olórí gbogbo properties tí bàbá wa ní, ó house help yẹn la wá fi ṣe. Ẹgbọ́n sáàrìndì kẹ́ ẹ lè mọ̀ pé irọ́ tó tóbi lẹ́yìn Ọ̀yọ́ ń pa wípé ẹrú, ẹrú, ẹ̀ ń pé Ọọ̀ni lẹ́rú. Ipò tí Ọọ̀ni wà yẹn, ipò bàbá bàbá yín ló wà, and you people must acknowledge him as your leader. Àwọn kan believe wípé Aláàfin lolórí gbogbo ilẹ̀ Yorùbá láéláé. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ òtún òjìire tó kù ò lè believe bẹ́ẹ̀ lẹ́yìn àwọn ọmọ Yorùbá, which is Ọ̀yọ́. Mo wo fídíò bàbá kan lánàá ní show bàbá yẹn, mi fẹ́ kó popular, mi ní show ẹ̀, ṣùgbọ́n ẹ máa gbọ́ voice note bàbá yẹn, torí ó dà pé bàbá yẹn ti mu tí èrè tàbí bàbá yẹn ti mu gbó kó tó máa ṣe fídíò yẹn. Ṣé wá rí tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn tí ó jẹ́ káṣírí yẹn tú sí mi lọ́wọ́ pé ẹ̀ẹ̀kan tó ń bí àwọn Ọ̀yọ́ nínú rèé, n tó bí àwọn Ọ̀yọ́ nínú gangan gangan. Bàbá yẹn sọ gbogbo ẹ̀ nínú fídíò yẹn. Kò sídìí tí mo fẹ́ play fídíò yẹn, torí mo fẹ́ kí àṣírí tó ń bí gbogbo Ọ̀yọ́ nínú kó tú sí gbogbo ayé létí, kó tú sí wa, kí gbogbo wa fojú fetí wa gbọ́ pé okay. And it's very dangerous for Sunday Igboho láti ní anything ṣe pẹ̀lú Ọ̀yọ́ mọ́. Lóòótọ́ o, ọmọ Ọ̀yọ́ State ní Sunday o, bọ̀ kó rọra acknowledge Ìgbòho ẹ̀ jẹ́jẹ́, kó gbàgbé ìlú Ọ̀yọ́ o, because àwọn nǹkan tí bàbá yẹn sọ nínú fídíò, torí àwọn ẹ̀fẹ́ play ẹ̀, kò yẹ kí n play ẹ̀, bọ̀ mà ní kán play ẹ̀ ká lè fẹjọ́ kàṣùkà kíkà lè mọ̀ pé ká lòun ṣe, kí gbogbo ayé lè gbọ́, ká lè mọ̀ pé àwọn Ọ̀yọ́ ò ní, wọn ò ní ìrònú tó dáa, wọn ò ní èròǹgbà tó dáa fún Ìgbòho.
Pẹ̀lú tó lọ ṣe lọ́yọ̀ọ́ nífẹ̀ẹ́ yẹn. All they wanted nígbà yẹn was kó jẹ́ pé àwọn nìkan n'Ìgbòho máa acknowledge, kó jẹ́ pé òun náà máa máa pọ́n alárìífín lé, Alárìífín Ọ̀yọ́. Torí lọ́dọ̀ tèmi kì í ṣe Aláàfin Ọ̀yọ́ mọ́. Ẹni tí ò bá pàgbàlagbà lè kéèyàn wọ́ òun náà ni, kéèyàn wọ́ òun náà. Ẹ ń lánú, ẹ ń pé odindi ọba aládé. Nígbà tí yẹn tiẹ̀ tí lago ti fọba aládé ní 48 hours, what else? Ó wá sí àwọn ọmọlẹ́yìn ẹ̀ lẹ́ẹ̀gan, àwọn yẹn náà wá kúkú kọ́ máa tán kú wá bẹ̀rẹ̀ sí tọ́ jágbajàgba lẹ́nu, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí. Ojú dẹ̀ mo dẹ̀ ń wo bàbá yẹn bá, ojú dẹ̀ tì mí. Ẹ̀yin ọmọ ó tó jíire, ẹ gbàgbé wípé kò yẹ ká máa bára wa jà. Irọ́ o, ní tí ò bá ní jẹ́ ká délẹ̀ lérí ká tì sìn yanjú ẹ̀ ló dáa. Ọ̀yọ́ kì í ṣara wa o, wọ́n ti yọra wọn kó bẹ́ẹ̀ o. Ọ̀yọ́ ò ṣara wa. Bàbá ọmọ borí owó, wọ́n ṣe fídíò kan jẹ́ kí gbogbo ayé mọ̀ pé alárìífín pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ pé ẹni bá jọ máa lè nú yín ló sì máa máa jà fún Yorùbá Nation. Fúlàní nation làwọn fẹ́, because option for Yorùbá Nation is Fulani nation. So opposite Yorùbá Nation is Fulani nation. Definitely, ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, Fulani nation ló fẹ́. Alárìífín dẹ̀ ti jẹ́ kó yé wa lóòótọ́ ohun tá à ń rò lẹ́mìí pé àbí bàbá yìí àbó wá ṣe agenda Fúlàní ni. Bẹ́ẹ̀ ni, agenda Fúlàní ló bá wá, because for you to have that guts láti máa pe àwọn ọmọ Ọ̀yọ́ pé wọn ò gbọ́dọ̀ dá sí Yorùbá Nation mọ́, mo dẹ̀ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà nínú wọn torí wọn pé tí wọn ò ní dáhùn. Àwa náà ò bá yín ṣe, àwa náà yí orúkọ wa padà. Mo fàsìkò yí pé bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, ẹ bá wa sọ ọ̀rọ̀ yẹn sà, á jẹ́ Yorùbá Nation mọ́. Ẹ announce, kí bàbá Bánjí announce, ó tu òjíire ni ká máa jẹ́, ó tu òjíire la máa jẹ́. Mo fàsìkò yí rọ bàbá Bánjí Akíntóyè, ẹ bá wa bá wọn sọ kí wọ́n announce, àwa náà gbé Yorùbá Nation sílẹ̀ o, á jẹ́ Yorùbá Nation mọ́. Inú mi ti ẹ̀ dùn, inú mi dùn gan àwọn tó ń ṣẹlẹ̀ sí tí kì í ṣe bàbá tí mo fẹ́ play yìí. Àwa kan lè ti rí fídíò yẹn. Bàbá yẹn sọ pé ó ń béèrè inú fídíò yẹn pé aṣẹ́yìn ìbá tí ẹ gba Yorùbá Nation, kẹ́ ẹ má fi alárìífín, kẹ́ ẹ má fi ṣolórí. Èmi nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó béèrè pé ṣé tẹ́ bá gba Yorùbá Nation, ṣé ta lẹ fẹ́ fi ṣolórí? Ṣé kìí ṣe alárìífín ni? Definitely wọ́n ti customize Yorùbá Nation lẹ́mìí ara wọn. Ìbá padà jẹ́ Ọ̀yọ́ Empire ẹlẹ́ẹ̀kejì làbá padà sí, kálá ti gba Yorùbá Nation, ká wá sọ ní Yorùbá Nation. They could have been the sole ruler again. Bóyá gbogbo olùkọ̀ọ̀kan ni wọ́n bá máa tún yan emissary sí tá à ń pè ní Láàrin Ọlọ́yọ̀ bíi tàtijọ́. Bóyá nǹkan tó ń bá ṣe nìyẹn kálá àti Ọlọ́run ló yọ wá. Inú mi dẹ̀ dùn pé gbogbo wọn ṣe ń yànnàná ẹ̀ fúnra ara wọn yìí, ó dáa bẹ́ẹ̀. Àṣírí yẹn ń tú àti pálárì fìtì ẹ̀ tí wàá sọ pé kò sí ní tó ń jẹ́ Yorùbá Nation lọ́dọ̀ àwọn ọmọ. Ó dáa bẹ́ẹ̀, kán lọ dàgbà nation wọn. Níṣẹ́ la ní ká kọ́ ọmọ lùbọ́ tẹ́lẹ̀. Àwọn bàbá wa máa ń pòwe pé àgùntàn lóhun ò bẹ̀wúrẹ́ ṣe, àbẹ̀ ewúrẹ́ ò lóhun ò bàgùntàn ṣe, àgùntàn ló níyọ òun òbí dúdú. Gbogbo ilẹ̀ Yorùbá la ní ká kóra gbogbo ẹ àti ẹjẹ́ àpè ilẹ̀ Yorùbá náà, gbogbo àwa tá a dán ṣèdè yẹn, gbogbo ọmọ tó ojú rẹ̀ gbogbo wa náà la ní ká kóra wa pọ̀pọ̀ tẹ́lẹ̀, kájọ ṣe kó dáa, kájọ gbára wa lọ́wọ́ common enemy tá a ní. But all of a sudden, Aláàfin eléyìí jẹ, ó sọ rẹ̀ di tiger, ó sọ rẹ̀ di fìrìhàn Pharaoh. Ó bẹ̀rẹ̀ sí ní instruct àwọn èèyàn fún ní wọ́n feed ẹ̀ with wrong information. Bóyá náà dẹ̀ ti gbé vengeance wá látọ̀hún tẹ́lẹ̀ pé àfi kí n má dorí oyè yẹn tí n bá débẹ̀, because I couldn't imagine gbogbo ìwà tó dẹ̀ wù yìí láàrin oṣù mélòó.
Àwọn tó tún yẹ kán tún encourage, kán tún lecture wọn, ntọ́ wọn yẹn náà jáde wá sọ, ó jẹ́ tó ń fọ́ni lórí tí ò ṣeé gbọ́. Ìgbòho, wẹ̀yìn ẹ wò kó ṣọ́ra o. Don't have anything doing with Ọ̀yọ́ anymore. Ọlọ́run ṣe ohun ìṣọmọ Ọ̀yọ́, ọmọ Ìgbòho ní ẹ́. Ọ̀dọ́ Ìgbòho Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ náà ní Ìgbòho, because wọn lè sọ history Ọ̀yọ́ kan má dárúkọ Ìgbòho. Bá mi play video bàbá yẹn kí gbogbo ayé kí wọ́n gbọ́n tí bàbá yẹn sọ.
Lẹ́kọ̀ọ́ ẹ bá sí àkíní kọ́kẹ́ kọ́kẹ́ Sunday Igboho la ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀, ọgọ̀ gidi gan. Aláàfin Ọ̀ládé, ọmọ Ládé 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 adé Aláàfin adéwo níbẹ̀ lórí bàbá ẹ̀ tán gbà fáláàfin Sunday. Ah, Ìgbòho, bó mo sì nífẹ̀ẹ́ rẹ tó nítorí ṣe yìí oh, tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu tó sì ń wọ ọ̀ràn á sì ọ̀ ebi kò lójú ogun ni kí gbogbo tó gbójúlé ó sì wọ́n dùn lára rẹ ọ̀tá àbùkù. Wọ́n ní mo fọ ẹnìkan pé o ti apologize lórí ìfilẹ̀ irọ́ o. Tó o bá dé àfin táláàfin ò bá bínú tó fi ọ́lẹ̀, á fi ọ́lẹ̀. Kódà kọjá pé àfin mi ló ti lọ sọ̀rọ̀, àní kàkún. Kódà kó dé àfin mi ló jẹ́ pé ló ti sọ tó sọ, àní kàkún. Àmọ́ lọ́dọ̀ ẹni tí lọ́dọ̀ ọmọ ẹrú ọ̀ní bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni ebi wọn Oòduà àwọn pẹ́ra wọn, Ọ̀yọ́ ń bẹ́ẹ̀ ọmọ Oòduà ni, à ń bẹ́ẹ̀ ọmọ ẹrú ni. Mọ́jú yóò tún wáyé mọ́ láyà tá a bá ń sọ fún yín pé ẹ̀ta ọ̀ní ní ẹ̀ta ní ti ń bẹ lára ọ̀ní kàmẹ́lọ̀ lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀ dáadáa. Kàmẹ́lọ̀ gidi lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀. Ọ yẹ ní gbogbo kò yẹ Sunday Igboho. Sunday Igboho, ah, ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà ló pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà ló pọ̀ tó báyìí? Sunday Igboho ọwọ́ alánú gbà o, ọlánú gbà o. Ó ní Aláàfin Ọ̀ládé ládé ládé adé bàbá tá bàbá rẹ̀ adé wo ní bẹ lórí bàbá rẹ̀ tí wọ́n gbà fáláàfin fadé tí ń bẹ lórí bàbá ẹ̀ tí wọ́n gbà fáláàfin Ọ̀yọ́. Ọmọ gọ o, ó gọ̀gán o. Àwọn ṣé oògùn ẹ̀rọ tàbọ̀ kọ́ mọ́rin yà ẹ̀rọ kìíní kan tọ́ àà Ọ̀yọ́ kọjá bí téèyàn ti máa ṣe gànàgànà. Àwọn tó níbọ̀ tó lè kanná tó ní agbára wọn tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọ́n ń gbẹ́nu Ọ̀yọ́ wọn dákẹ́ jẹ́jẹ́jẹ́. Agbára wo ni kí ni? Agbára wo ni? Agbára wo ni? Àwọn so àwọn ẹbí ọ̀dọ́ agbára ó ní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní tí ń bẹ lọ́wọ́ tiwa. Àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan mọ́dún ń bẹ lọ́wọ́ tiwa. À á sì ọ̀dọ́gun gbogbo á sì ọ̀tọ́ fi wọ ibi tí ogun tó lọ, á sì bomi pa náà àníkì tí gbogbo tó rò pé gbójúlé tí ò ní dún. Àwọn afa láwọn tí àwọn tó ń jánu sí àwọn afa ni ọ lọ. Ó sẹ́mẹ̀dọ̀ lọ́sẹ̀mẹ̀dọ̀, kí ló ń gbé tó ń gbin? Kí ló ní? Kí ni tó ń gbé tó ń gbin? Wàá dé ọ ànífìyí mọ̀ pọ̀ o. Ọ yẹ ní gbogbo kò yẹ Sunday Igboho. Sunday Igboho, ah, ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà ló pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà ló pọ̀ tó báyìí? Sunday Igboho ọwọ́ alánú gbà o, ọlánú gbà o. Ó ní Aláàfin Ọ̀ládé ládé ládé adé bàbá tá bàbá rẹ̀ adé wo ní bẹ lórí bàbá rẹ̀ tí wọ́n gbà fáláàfin sọ adé tí ń bẹ lórí bàbá ẹ̀ tí wọ́n gbà fáláàfin Ọ̀yọ́. Ọmọ gọ o, ó gọ̀gán o. Àwọn ṣé oògùn ẹ̀rọ tàbọ̀ kọ́ mọ́rin yà ẹ̀rọ kìíní kan tọ́ àà Ọ̀yọ́ kọjá bí téèyàn ti máa ṣe gànàgànà. Àwọn tó níbọ̀ tó lè kanná tó ní agbára wọn tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọ́n ń bẹ́nu Ọ̀yọ́ wọn dákẹ́ jẹ́jẹ́jẹ́. Agbára wo ni kí ni? Agbára wo ni? Agbára wo ni? Àwọn so àwọn ẹbí ọ̀dọ́ agbára ó ní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní tí ń bẹ lọ́wọ́ tiwa. Àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan mọ́dún ń bẹ lọ́wọ́ tiwa. Á sì ọ̀dọ́gun gbogbo á sì ọ̀tọ́ fi wọ ibi tí ogun tó lọ, á sì bomi pa náà àníkì tí gbogbo tó rò pé gbójúlé tí ò ní dún. Àwọn afa láwọn tí àwọn tó ń jánu sí àwọn afa ni ọ lọ. Ó sẹ́mẹ̀dọ̀ lọ́sẹ̀mẹ̀dọ̀, kí ló ń gbé tó ń gbin? Kí ló ní? Kí ni tó ń gbé tó ń gbin? Wàá dé Ànífìn ìmọ̀ pọ̀ o. Yorùbá Nation Ọ̀ọ̀ni ń bẹ́nu ọmọ Yorùbá ni. Ọmọ Oòduà lọ ní. Wọ́n ti fọ apá kan bẹ́nu ọmọ Oòduà ni. Ọ̀yọ́ ò sínú ọmọ Oòduà. Ọ̀yọ́ tí ń bẹ láti kò lè sọ sílẹ̀ Ọ̀yọ́ kó Oòduà tó dé. Ọ̀yọ́ tí ń bẹ tẹ́lẹ̀ kankan ò lè sọ sí pé ibo Yorùbá Ọ̀yọ́, ibo ni Yorùbá Ọ̀yọ́ tí ń bọ̀.
Ṣé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu bàbá yẹn? Mo fẹ́ fa point méjì yọnu nǹkan tí bàbá yẹn sọ. Máa ní complain tó kù o. Point àkọ́kọ́ ni pé bàbá yẹn jẹ́ kó yé wa pé tí Sunday ò bá ṣọ́ra, àwọn àtìdógun, àwọn adẹ́fàlẹ́ Fúlàní lọ́wọ́. Ṣe rí pé lódodo lódodo Fúlàní agenda òun lálárìífín wá achieve. Number two kan tí bàbá yẹn sọ ni pé gbogbo ogun tí Sunday gbójúlé, àwọn lè bomi pa lọ́wọ́ àwọn. Àwọn aṣílẹ̀ báyìí á dójú ogun yẹn, àwọn á dẹ̀ bomi pa náà mọ́ lọ́wọ́. Ìdí nìyí tí mo fi ń pe Ìgbòho pé kó ṣọ́ra fún wọn lọ́yọ̀ọ́. Set up ẹlẹ́ẹ̀kejì náà bá bọ̀ yìí o. Kí Ìgbòho ṣọ́ra o, kó ṣọ́ra gan, kó ṣọ́ra gan. Set up ẹlẹ́ẹ̀kejì náà bá bọ̀ yìí. Point kẹta, bàbá yẹn jẹ́ kó yé wa pé even Oòduà tẹ́ nǹkan lè pàpà kì í ṣọmọ Yorùbá. Fine, definitely Ọ̀yọ́ sọ fún wa nìyẹn pé àwọn òṣọmọ Oòduà, àwọn ọmọ Oòduà rí, kì í ṣe bí àwọn ẹjọ́. Ta ló lápèrè Ọ̀ọ̀ni? Níbo lọ̀yọ́ ti wá? Aláàfin Ọ̀yọ́ ọmọ bóní? Ta ni bàbá ẹ̀? Bàbá tó ń jam tọ́kù tó lóhùn sọ̀rọ̀ yìí pé ṣé Oòduà ṣọmọ Ọ̀yọ́ ni ẹ, ṣọmọ Yorùbá ni? Kò sáà ṣọmọ Yorùbá. Definitely wọ́n ti jẹ́ kó yé wa pé Ọ̀yọ́ o, ọmọ Fúlàní ni wọ́n. Mo rántí ọ̀rọ̀ táwí kókó sọ́njọ́ kan, èmi gan ò like ọ̀rọ̀ yẹn, aṣọ òótọ́ ni wọ́n ti ń proof ẹ̀ báyìí. Awíkókó sọ ń gbà pé 70% àwọn tó kù lọ́yọ̀ Fúlàní ni wọ́n. Mo wà náà tó against ẹ̀. Ṣé tí rí pàṣírí tú pàwíkókó rí wọn tán? Ó tẹ̀ tí kò jẹ́ pé side ọmọ Ọ̀yọ́ bí kan náà l'Awíkókó. Ṣé rí pé ó rí wọn tán? Ṣé bàbá yìí sí ẹ fẹ́ sọ fún mi pé Yorùbá ni? Pẹ̀lú tí bàbá yìí sọ lẹ́nu yìí, ẹ jẹ́ á máa gbọ́. Bàbá yẹn ọlọ́mọ̀ọ́mọ̀ tí lẹ́nu sọ̀rọ̀ ní gbogbo nǹkan tó wà nínú wọn lọ́yọ̀ọ́, látòrí wọn, látòlórí orí wọn lárífín títí máwọn tó kù délẹ̀, in tó wà nínú wọn ni wọ́n gbé jáde yẹn. Tó wà nínú wọn wọ́n gbé jáde yẹn. Tó ní téèyàn ò bá ṣe alárìífín kan ni kò ní máa encourage àwọn ọmọlẹ́yìn ẹ̀ kan máa ṣe nǹkan ṣe yìí. Sí ẹni wà nípò bàbá bàbá ẹ, bàbá bàbá òní òní jẹ́ lọ ní òṣè sọ̀rọ̀. Ẹni bá dẹ̀ lóhùn ríbi tọ́ ní ti dá Aláàfin lóhùn rí kó sọ. He said nothing. Àwọn lẹ́yìn ẹ̀ ló dẹ̀ sọ kankan. Irú tá ilé ìjáde tán wá ń fọ́nbù, ṣé kò sọ ọmọ nífẹ̀ẹ́ ni? Ṣáwọn ọmọ Ifẹ̀ náà kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ láwọn ọmọ Ifẹ̀ ni? Èmi ò tí ì rí anybody inú ọmọ Ifẹ̀ kó jáde kó máa wá sọ̀rọ̀, kó máa wá against Aláàfin gbogbo ọba àwọn. Rárá o, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ là ń sọ̀rọ̀. Ṣé níbi tí maturity wà? Ta ló nífẹ̀ẹ́ ìran wa? Ta ló hate ìran wa? Ọ̀yọ́ ni àbífẹ́? Ẹjẹ́ á máa dá lọ́wọ́ ara wa. Ọ̀yá, ká máa bọ́rọ̀ yẹn bọ̀, bá ń gbé òkè.
Yàtọ̀ fáwọn ọ̀tọ̀ náà tẹ́ bá tẹ́ ń kà núwèé, ọwọ́ alanu gbà ó, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọ̀dọ́dọ̀ dìde ọmọ ẹrú, ọwọ́ à ń sọ níwájú ọmọ ẹrú pé Aláàfin gan ọgọ̀gán o, ọgọ̀gán sọ̀rọ̀ lẹ́yìn ọ̀nà tó túbà jáde túbà kò tí ì tó ọba dí àtàrà àgbà lòun foríjì oníkan ní gbogbo ọ̀rọ̀ tó foríjì ọ. Àìjẹ́ bí àwọn wò ó, àwọn òbí tó bá àwọn máa wò ó, ọmọ pé tó ní ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Kí ni bẹ agbára owó kí ni tó ní. Tó bá tẹ̀ wá gba Yorùbá Nation náà tán, ọ wà gbadé lórí Aláàfin ni? Ipò ọlọ́tọ̀ Aláàfin síná.
Ṣé ọgbẹ́ sẹ́yìn Ọ̀ọ̀ni ni ọmọ ẹrú àbọ̀gbé wájú? Nígbà bá fi orúkọ, nígbà bá fi Yorùbá Ọ̀yọ́ gba, tẹ́ fi Yorùbá Nation gba gbàgbára sípò lẹ́tọ̀ọ́ Aláàfin síná. Ebi náà lẹ́ ń fi hàn wáyìí. Ebi ń tọ́ fẹ́ ń tẹ́ fẹ́ ṣe, ebi nìwọ́n náà ti ló fi hàn wáyìí. Àfikọ́ yá wá gbadé lọ́dẹ Aláàfin lọ́yọ̀ pé adé bàbá rẹ̀ tó gbàǹjọ kẹ̀ní àná kó wá dàgbà bàbá tó ọmọ pé tó tá àbá tiẹ̀ sí ń bẹ̀jọ wọn gbadé lórí bàbá rẹ̀ tó ni wọ́n fi ń kí ọ. Àgọ̀ tí bàbá rẹ̀ wù náà nìwọ́n náà wù. Ń jásí pé bàbá rẹ̀ gbọ̀ngbọ̀n ó wù àgọ̀ wọn ìgbadé lórí rẹ̀. Àgọ̀ tó wù náà nìwọ́n náà lọ wù.
Inú mi dùn pé bàbá yìí sọ̀rọ̀ jáde. Ṣẹ́rí pọ́lọ́ ló yọ wá lẹ̀ Yorùbá ní kàrò ní òòtù òjìrè? Ṣẹ́rí pọ́lọ́ ló yọ wá? Now, tó bá jẹ́ pé Yorùbá Nation la gbà, tó bá Yorùbá Nation la achieve, ẹgbọ́n tí bàbá yìí sọ, onísọ̀rọ̀ àgbàdé lórí Ọlọ́yọ̀ọ́ ni, ọgbàdé lórí Aláàfin àbí ọ̀gbẹ́sẹ̀yìn Ọ̀ọ̀ni. Ṣé ti gbọ́? Crisis tí ìbá ṣẹlẹ̀ ìbá ju ti Yorùbá àtàwùsá àti Fúlàní lọ. Ká ní Yorùbá Nation ti bọ́ sí, ńṣe làbá máa para wa lórí supremacy. Àwọn Ọ̀yọ́ ìbá bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló mọ̀ ọmọ jẹ́ kó wọ adéjẹ kó jọba. Yóò bá jọba, káwọn ọmọ Ọ̀yọ́ nǹkan ti gbì sínú kí wọ́n máa tú jáde, àṣírí ìbá má tú. Ó ti dá mi lójú pé Ọlọ́run ṣetán láti dálẹ̀ Yorùbá lóhùn, but a gbọ́dọ̀ yọ kàndá kóònù rẹ̀ sí. Ilẹ̀ Yorùbá ní káwọn mú fọwọ́ mú, kóòtù òjìrì làwọ̀ wà. Ètè yìí tó bá nǹkan sọ, bí Oòduà Nation, bí kóòtù òjìrì nation, bí Republic of Òtù Òjìrì, Republic of orúkọ tó bá nǹkan sọ, but n tó jọ mọ́ Yorùbá Nation kan yọ kúrò with nǹkan tí bàbá yìí dẹ̀ sọ ló wà nínú gbogbo ọmọ Ọ̀yọ́ 70%. Àwọn kan wà o, mo tún tún sọ, àwọn kan wà nínú àwọn ọmọ Ọ̀yọ́ tán ní làákàyè tí wọ́n ò support ń tọ́ba wọn ṣe, tán support ẹ̀ torí wọ́n pé tí wọ́n mọ tó ń ṣẹlẹ̀ pé no, this is not right, tán mọ̀ pé no, this is not right. Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n rí tán dẹ̀ mọ̀. So mímí ṣe ní sọ pé gbogbo ọmọ Ọ̀yọ́, bẹ̀tà àwọn tán jẹ́ tí wọ́n sùn, tí wọ́n ronú, tó jẹ́ kó fẹ́ dàrú ni, àwọn lọ́lọ́run ti tètè bá wa fojú wọn hàn yìí. Kò sí tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Either Oòduà Nation, Republic of the Kotu Ojires àbí kankan orúkọ tó bá wùn káwọn bàbá bá jẹ́ Akíntóyè àtàwọn elders tó kù kan jókòó kan bá wa sọ, ká gbọ́ orúkọ wo ni ká máa, because ní tí bàbá yìí sọ yìí, wọ́n mì ní ẹ o, wọ́n mì ní ẹ o. Tẹ́lẹ̀ tó bá tẹ̀ wá gba Yorùbá Nation sáà àgbàdé lórí kìíní kankan. Àwọn tó mọ̀ tán mọ̀ tán, àwọn tó mọ ìtàn mọ ìtàn. We don't even have interest in going back to past histories. Ah, ní interest inú ẹ̀. Wọ́n ti gbadé, wọ́n ti gbadé, aládé tí ń dádé, gbàgbé tó kù. Nobody is ready to. Ẹ̀yin lẹ́ ń tọwọ́ bọ̀tàn lójúlẹ̀ tó ń fa tó ti lọ jáde lọ́yọ̀ọ́. Àwa fẹ́ kí gbogbo Yorùbá máa béèrè àníyàn bọ̀ jẹ́jẹ́ ni. Ẹ̀yin lẹ́ ń kọ́ bọ̀tàn, ìtàn yẹn wá jẹ yín lọ́jà nísìn, ẹ wá ń ké kiri. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé kì í ṣe oríkì yẹn ló ń bí àwọn nínú, but ibi tí Ìgbòho ti lọ kí yẹn ló ń bí wọn nú níwájú ọ̀tá wọn, níwájú ẹrú. Can you imagine kéèyàn lanu kó máa pe Ọ̀ọ̀ni lọ́mọ ẹrú? Ṣe rí pé kọjá àyè of 5 years tọ́da ni, àrífín of 5 years tọ́da ni. Ah ah, bó ní bàtì rí ṣé n tó kọ̀ wá kúre lásìkò tí Fúlàní ń pa kúkúrú pa gúngùn, wọ́n sá mọ̀ ọmọ. I can see it clearly. Nǹkan tí wọ́n fẹ́ ṣe òjú wípé wọ́n fẹ́ mọ̀ ọmọ jẹ. Dúpẹ́ ti ṣe tiẹ̀, ó ti lọ, kò succeed. Àwọn lókù tí wọ́n tún fẹ́ lò sí, tí wọ́n ń lò sí, kì í ṣe tán fẹ́. Wọ́n mọ̀ ọmọ fẹ́ lo máyì láti distract wa pátápátá ni. Fídíò tí mo tún wò, mo rí bàbá ọmọbìnrin owó tó ń confirm wípé Aláàfin pé àwọn ọmọ Ọ̀yọ́ pé kò sí tó ń jẹ́, wọn ò gbọ́dọ̀ bá wọn participate Nínú emancipation of Yorùbá nation, kan dá wà láwọn fẹ́, kan dàgbà nation wọn, kan dẹ̀ fence ara wọn jáde kúrò nílẹ̀ ilẹ̀ Oòduà. Bàbá yìí ti confirm sí páwọn ọ̀ṣọ́ ọmọ Oòduà. Wọ́n lóòdùà kì í ṣe Yorùbá, Yorùbá dẹ̀ làwọn. Oòduà ń ṣọmọ Yorùbá, dẹ̀ Yorùbá làwọn táwọn jọ yọ. Definitely àwọn dá wà ní wọn ò sí nínú wa according to, torí pé kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí àwọn tó mọ̀ ọ̀rọ̀ interpretation tí bàbá yẹn sọ nìyẹn pé Oòduà kì í ṣọmọ Yorùbá, àwọn làwọn jọmọ. Definitely they don't know Oòduà. Wọ́n ń ṣọmọ Oòduà, wọ́n kàn dá wà lọ́yọ̀ọ́ ni, wọ́n ń ṣara wa. We can now see it clearly pé more or less Fúlàní ni wọ́n, more or less Fúlàní ni wọ́n, and they now comes to achieve Fulani's agenda. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. The funniest part ni pé Ọ̀yọ́ State ní kíní yẹn bá ju tán mọ́ o. Àbí state wo ni Gàngán wà? Àwọn ọmọ Gàngán ò lè ṣàdúrà láíláí fún Fúlàní tí wọ́n èkú ṣọ́ọ̀n máa burú tó ṣẹlẹ̀ sáwọn. Ká máa gbọ́ pé orúkọ tí wọ́n fi ń pe state yẹn, ẹni tó jó lórí ibẹ̀ ó ń support Fúlàní. Ẹ jẹ́ máa bá lọ ká tún gbọ́ tí bàbá yẹn sọ síwájú.
Aláàfin bá lóun foríjọ, á foríjọ. Báláàfin bá lóun foríjọ, á wù ọ́, á mọ̀ wù ẹ̀ràn. Àmọ́ lọ béèrè tán àwọn tó lágbára tó ju ọ̀lọ́tọ́ yájú sálàáfin abomi pa fìtílà wọn tí wọn kú ráúráú ká tó wá pé wọ ọgọgọ o, ọgọ gidigidigidi. Mọ dánrú ẹ̀wò lásàwò mọ́ láyé àti láéláé, mọ dánrú ẹ̀wò lásàmọ̀. Máa sọ fún Aláàfin mọ́ ní Aláàfin. Ọ̀rọ̀ ẹnu wọn ló lè gbé ọdún bẹ́ẹ̀. Ọ̀ní nbẹ́nu ọmọ Yorùbá ni. Ebi wọn Oòduà àwọn pera wọn. Ọ̀yọ́ nbẹ́nu ọmọ Oòduà ni. À ń bẹ́nu ọmọ ẹrú ni. Mọ́jú yóò tún wáyé mọ́ láyé àti láyé. Ẹ dákun, ẹ bá ń sí àkíní kọ́kọ́ kọ́kọ́ Sunday Igboho la ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀. Ọgọ̀ gidi gan. Tá a bá ń sọ fún yín pé ẹ̀ta ọ̀ní ní ẹ̀ta ní ti ń bẹ lára ọ̀ní kàmẹ́lọ̀ lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀ dáadáa. Kàmẹ́lọ̀ gidi lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀. Ẹ̀rí tó rẹ́rìn, ẹ̀rí tó rẹ́rìn músẹ́. Ìfinú ọ̀tọ̀ ní inú tí fi ń bá láàfin lò. Báwo gbẹ àwọn àtàjọjọ mọ̀ Ọ̀yọ́ ẹ ṣé àkíní ẹ̀jọ́ ẹ ṣé àrẹ kọ́kàrá alẹ́ kọ́kàrá oko kọ́kùn gangan lá. Kí ni tó kí ni tó ní tí kí ni tó ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Agbára wo ní ń bẹ tẹ́nìkan ò nírú ẹ̀rí? Oògùn wo ló ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Àwọn tó ní ìjọ lọ́nbẹ lọ́yọ̀ inú tó máa ń wọ́n mú wọn àwọn alágbára jáde lọ́yọ̀ọ́ ó kéré òbílò òbílò tó máa ń mọ kó àwọn alágbára jáde láwọn tó wọ́n ní oògùn tó wọ́n nífọ̀n tí wọ́n lè kanná ó kéré ó kéré. Mo nífẹ̀ẹ́ rẹ gẹ́gẹ́ bí tó lọ sí lọ. Bí mo nífẹ̀ẹ́ rẹ dé ọ̀rọ̀ rẹ mo tí mo mọ ìjà ọ̀rọ̀ rẹ ọwọ́ ọwọ́ Aláàfin náà ló wá di Aláàfin. Ooo, ibo lẹ́wà ń báyé lọ báyìí? Kò bá má jẹ́wọ́ ọ lọ yẹra wò. Ọ̀dà kan wọ́n ti ń dáná ogun já alábẹ́nú pé kò mọ̀ sísí ọ̀rọ̀. Ọ lọ yẹra rẹ wò. Bọ́ba tẹ̀ wá sísí ọ̀rọ̀, Ọ̀yọ́ ló ti yẹ kó wá sísí ọ̀rọ̀ sí. Ibi tó ti máa dá ẹ̀lẹ́kẹ́. Aláǹgbá tó ń wò yẹn alágbára ni. Ọmọ ìta aláǹgbá ni. Jagunjagun aláǹgbá. Ọkọjá àyà ọ̀rọ̀ lọ́sọ tó kóbá tí wọ́n fi wọ́n lépè tó fi tí wọ́n sọ́dọ̀ aláǹgbá. Èèyàn ni. Lọ́ wá sọ ara rẹ̀ ọmọ yàrá tó ti ń bẹ lára aláǹgbá ni. Mọ́tàrẹ́ wò lásà. Tí bàbá bá lóun yọnu sí ayọ̀nu sí ọ. Àmọ́ tó bá dákẹ́ tó lóun ò yọnu tí ò tí ì rẹ́rìn kó yọnu àwọn òwòrán. Ebi kásẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní ni. Kó sì débẹ̀ ká da gbogbo agbára rẹ̀ ká tìkì rẹ̀ kó má dáhùn. Ọ̀tá rẹ̀ ló tó àbùkù ká bomi pa. Ká bomi pa. Wọn mú ọbẹ̀ ní ọmọ adìẹ. Kí ni ń ṣe ọ́, kí ló ń gbé? Ẹni bá lágbára máa ń ṣe máa ń gapá ni. Ẹni ò lè ríran Àgbẹ̀kọ̀yà kan láyé kọ́ bọ́ta kó lòun lógun. Níbi ogun bá dé lẹ́ẹ̀mọ́rú tútí ọ̀pá. Nítorí kí wọ́n ń pè ọlọ́tún Sunday Ìgbòho ọ̀sà Ìgbòho ọ̀sà ọ̀sàbò. Mo nífẹ̀ẹ́ rẹ gan o. Mo nífẹ̀ẹ́ ju tọ́ lọ dánwò yìí lọ. Mo nífẹ̀ẹ́ gan. Kò bá má jẹ́ wá pọ̀ mọ́ mi lọ́ba dẹ́rú ẹ̀wò ní tí ọba gbọ́.
Kódà nínú àní sọ̀rọ̀ èyí tí mo fi jáde mo fi sọ̀rọ̀ yìí, mi ní sọ̀rọ̀ káàkiri àwọn ọ̀gbọ́n rẹ̀ ní àní sọ̀rọ̀, àmọ́ lábẹ́nú àdànà yà o. Àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ gẹ̀ ìṣerú yẹn bẹ́ẹ̀, ìṣerú yẹn bẹ́ẹ̀, àmọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ju tó lọ náwó yìí lọ. Ọwọ́ adọ́dọ̀ ni ọmọ ẹrú, ọmọ ẹrú, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú. Tí wọ́n bá ń sọ pé àpèrè àwọn bàbá wa kì í ṣàpèrè ibi tó ń jókòó sí, síbẹ̀ ní àkọ́kọ́ Ilé-Ifẹ̀ ni. Ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀ tí wọ́n tẹ̀ dúró sọ gbọ́tàn ni. Ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀, ọmọ ìtàn ni. Ibi àpèrè àwọn bàbá yín wà. Àwọn Oòduà, gbogbo àwọn Ọ̀yọ́, èdè wa tá à ń sọ lọ́yọ̀ọ́, èdè wa, èdè Ọ̀yọ́, ó ní champion Ọ̀yọ́, gbogbo òlúkìlú dé ìdàgbàyé sẹ́ńpé Yorùbá. Gbogbo àwọn tó bá rí pé èdè wọn yàtọ̀ síra wọn, àwọn ọmọ Oòduà nù. Gbogbo àwọn láti Ifẹ̀ lọ, gbogbo àwọn tó rí mọ́ Oǹdó nǹkan kan, àwọn elédè míì yan, gbogbo àwọn tẹ́dẹ̀ wọn ò bá ti Yorùbá mu yan, pé gbogbo èdè wọn, gbogbo àwọn tó rí pé èdè wọn yàtọ̀ sí Yorùbá, wọn yẹn sọmọ Yorùbá. Àwọn ọmọ Oòduà nù. Àwọn bẹ́ẹ̀ ní ọmọ Oòduà ni. Ọ̀yọ́ tí ń exist, Ọ̀yọ́ tí ń bọ̀, Oòduà ò tí ì lálàá. Ọgbọ́n nù gbà pé wọ́n sọ fún wa pé àbí tàn wọ́n tó máa ń pa pé Ifẹ̀ ní orírun, níbo ní jẹ́ orírun tí irọ́. Ifẹ̀ ó sọ orírun tàwa Yorùbá. Yorùbá tí ń bọ̀ ọjọ́ tipẹ́, tẹ́nì kò lè sọ tán pé ọdún báyìí ni Yorùbá ti ń bọ̀. Àbí tàn Oòduà bímọ méje, rándandan ìkíní kan bímọ méje, irọ́ tí wọ́n ń pa káàkiri. Ìjọ tó Oòduà wọlé tí ó délẹ̀ Yorùbá, ebọ́ kọ́ ọmọ dání, ọmọ sọmọ yọmọ tó Oòduà kó dání, kò lọ́mọ ibi títí ń bọ̀ lọ́tọ̀ kó dání. Àwọn wèrè tí wọ́n ń parọ́ orí burúkú fún yín, parọ́ pé ilé Ifẹ̀, ilé Ifẹ̀ wo? Àwọn ọmọ ẹrú, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọwọ́ à ń sọ̀rọ̀ ọmọ ọkọ láì dá níṣojú ọmọ ẹrú. Ó ṣe díẹ̀ káàtó. Ọ̀yọ́ àwọn èso ọmọ Oòduà o, òríjìnà ọmọ ọba ọmọ ọkọ làwa lọ́yọ̀ọ́. Yorùbá náà pé Yorùbá. Ọwọ́ ẹbí ilẹ̀ dídà náà la fi ṣépè fún yín. Ilẹ̀ dídà kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá, kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá, kẹ́ mọ́ dalẹ̀, kó jẹ́ pé ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá náà yọ ọmọ dalẹ̀ Yorùbá. Kí ló dé níjọ́ tó fẹ́ yí padà kẹ́ tó mọ́ dalẹ̀ Yorùbá? Aláàfin ẹ̀ṣọ́ ọmọ ẹrú náà. Gbogbo ìtàn ní ju Aláàfin lọ, kò sí inú ìtàn, kò sí inú ìtàn rárá. Kíní kan Benin ìlàkọ́ bí kíní kan, ìtàn irọ́ ni. Yorùbá ti ń bẹ, Ìbíní ti ń bẹ, kó Oòduà tó dé. Síta ilé Ifẹ̀ tí wọ́n ń jọ ìtàn àwọn onírọ́. Sunday Ìgbòho, mo sì nífẹ̀ẹ́ rẹ tó nítorí ṣe yìí. Tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu, tó sì ń wọ ọ̀ràn, á sì hàn. Ebi kò lójú ogun ni kí gbogbo ohun tó gbójúlé ó sì wọ́n dùn lára rẹ, ọ̀tá àbùkù. Ọ̀yọ́ ń bẹ́nu tí èèyàn ti Ọ̀yọ́ ń bẹ́nu Ọ̀yọ́ Ọ̀yọ́. Ẹ wá gbà mí, kí n rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ilé ìtàtẹ̀ wá ń rí yìí, kí ni tàtẹ̀ wá ń kan rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yìí, kí ni rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yìí? Olúwa o, Olúwa o, sóògùn náà lọ́pọ̀ lé tó báyìí, ságbára náà ló gbógi lé tó báyìí. Àwọn tí ń tẹ̀lé lọ́tún tẹ̀lé lọ́sì tó rò pé wọ́n èèyàn ní ọ́. Ìjọba bomi pa mí, ìjọba bomi pa agbára ẹ̀, ò lè rí ọmọ, ò lè rí ọmọ. Ọ̀dọ́dọ̀ ọmọ ọkọ tó ní Yorùbá, ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú, ọmọ ẹrú rẹ̀ tó jẹ́ pé ẹrú ló fún kò sínú ẹrú ló bí. Ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹtẹ́rú bí. Ó mọ̀ wá ga o, ó ga o. Ẹ dákun, ẹ máa bá ń sí àkíní nǹkan kan.
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ arìnrìn àjò, ó lé mọ́ kágò ẹ lẹ́. Nǹkan kí bẹ́ẹ̀, ẹ̀yin náà gbọ́ tó ń ṣẹlẹ̀, ẹ gbọ́rọ̀ ṣẹ́rí bá ṣìírí túbọ̀. Àkọ́kọ́ náà, bàbá yìí jẹ́ ká mọ̀ pé kódà ọmọ àlè ní Oòduà fún rẹ̀. Bàbá yìí jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé kódà Oòduà tẹ̀sán yẹn gan, one, kì í ṣe bàbá Yorùbá, two, kì í ṣe àti ẹ̀mọ́ kankan rí nípa Ilé Ifẹ̀. Yes, confam. Bàbá yẹn ti tún tán ti ẹ̀kọ́ báyìí.
Ẹ má sọ pé Ọ̀yọ́ wá láti ilẹ̀ Ifẹ̀, ọ̀ wá láti Ilé Ifẹ̀. Ìtàn tó sọ pé Ọ̀rànmíyàn tó dá Ọ̀yọ́ sílẹ̀ wípé ọmọ Oòduà ní onífèkì nìtàn yẹn, kò ní kankan ṣe. Ẹ wá bi bàbá yẹn pé níbo lọ̀pọ̀ Ọ̀rànmíyàn wà? Ilé Ifẹ̀ ló wà ní àbọ̀yọ̀? Àbí ta ló dọ̀yọ̀ sílẹ̀? Kì í ṣọ̀rànmíyàn ni. Kí ló dé tọ́pọ̀ Ọ̀rànmíyàn ò sí ní Ọ̀yọ́? Tẹ́ ẹ̀ bá ní nǹkan ṣe pẹ̀lú Ifẹ̀ rárá. Torí kan tí bàbá yìí claim nìyẹn. Ó ní ọmọ Oòduà ẹrú ni wọ́n jẹ́ fún Ọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ nìkan lọmọ ọkọ. Ó ní Oòduà, ó ní ẹ̀yìn náà rí pé kì í ṣèdè Yorùbá ló ń sọ, èdè ọmọ ẹrú ló ń sọ. Onírọ́dẹ̀ ni wípé ẹ Oòduà bímọ méje, omi ṣe kìíní, onírọ́ ni. Bàbá tí wọ́n pè ní Ọ̀rànmíyàn, òun fòbọ̀ látọ̀run ni straight, ó dédé dá wà. Ọlọ́run create ẹ̀ singly, singularly, bí singularly. Oníwọ̀n sọ pé bàbá yẹn ti ta nǹkan sọ́hùn kó tó máa sọ̀rọ̀. Á ti máa wò máa wo fídíò ẹ̀ lọ́wọ́ pé ṣé mi náà mo dẹ̀ sọ̀rọ̀ ọ̀dẹ̀ yìí, ọ̀rọ̀ àgọ̀ yìí. Torí pé yìí tí mò ń gbọ́ yẹn kàn yà mí lẹ́nu ni pé ẹ̀dá kan dẹ̀ lanu sọ̀rọ̀ eléyìí. Torí nǹkan aṣágbọ̀n lóòótọ́ ni pé Ọ̀rànmíyàn ló dá Ọ̀yọ́ sílẹ̀. Olórí bí àpáta ti ń yọ̀ tó fi sọ nílùú Ọ̀yọ́. Ibi tílẹ̀ gbé yọ̀nà pè lọ́yọ̀ọ́. Ẹ̀ tó dẹ̀ form ẹ̀, òun náà ni Ọ̀rànmíyàn. Níbo lọ̀rànmíyàn wá wọlé sí tọ́pẹ́ ẹ̀ wà? Ilé Ifẹ̀. Kì í ṣe Ọ̀yọ́. Tọ́rànmíyàn ò bá ní nǹkan ṣe pẹ̀lú Ifẹ̀, kí ló wá délé Ifẹ̀ tó fi wọlé síbẹ̀? Mi mọ̀ o. Ó lápèrè tí Ọ̀ọ̀ni wà, ó lápèrè ẹrú ni. Kẹ́ má sọ pé àpèrè, torí pé bàbá yẹn ti rí i pé gbogbo èèyàn sọ pé bàbá bàbá àwọn ò ní Ọ̀ọ̀ni jẹ́, ó fẹ́ ìrèsì yẹn kúrò bẹ́ẹ̀. Lòun náà ṣe gbélẹ̀ hun gbogbo àwọn ọ̀tàn tiẹ̀. Ha, má ṣe o. Ẹ̀dẹ̀ ń bayé jẹ́ tó tó ìlọ́yọ̀ọ́, ẹ̀dẹ̀ ń balẹ̀ kó tó òjúre jẹ́ tó báyìí. Ọmọ fìdí síta, ó ń tọ̀ sínú ilé bàbá ẹ̀. Ah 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 ah, kí lẹ fẹ́ achieve? Kí ló fẹ́ jèrè yín nù tẹ́ ń bá bọ̀ yìí? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ nílàákàyè, ẹ gbọ́, ṣé tó ń ṣẹlẹ̀ yìí tọ́ bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àṣà presenter wa kan ó lóun ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń ṣe yìí? Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ọ̀rọ̀ kò ní tán láéláyé ni láti máa pe Oòduà ní ẹrú. Ó lẹ́rú lòdùà. Ó lápèrè yẹn gan tí Ọ̀ọ̀ni wá, ó ní kì í ṣàpèrè tí ó lápèrè ẹrú ni, kì í ṣàpèrè tó ní mínì sí Yorùbá. Ó lòdùà kì í ṣọmọ Yorùbá. Ọ̀yá náà, yes, Oòduà ọ̀ṣọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè ni. Gbogbo àwa tó dẹ̀kú náà kì í ṣọmọ Yorùbá. Àwọn Ọ̀yọ́ nìkan lọmọ Yorùbá kan fọ́mú Yorùbá wọn. Ẹ fà wá ẹrú tó kù lẹ̀, gbogbo àwa tó kù ẹrú ni wá. Ẹrú laláké, ẹrú ni alákétu, ẹrú ni oníbìíní, ẹrú ni onípópó ti pópó, ẹrú ni onísábẹ ti sábẹ, ẹrú ni akílẹ̀jẹ̀bù, ẹrú àwọn ẹrú pọ̀ o. Tala gbogbo wa ṣẹrú fún Aláàfin. Lẹ́ni pé ẹrú pọ̀, àṣọmọ ẹrú ni á, àwọn ò tiẹ̀ àmọ́ o, àti àmọ́ pẹ̀mọ́ ẹrú ni á o, àfi mọ́ tí a ń sọ fún wa lọ́yọ̀ọ́ o. Ẹ̀yin Ọ̀yọ́ ẹ ṣeun, ọ̀tá àbáwò yóò mọ ọmọ yín lá. Ẹni gbọ́dá ẹ̀ka ìláyé. Ẹ dákun, tí Sunday bá ti fọ́ọ̀mù kẹ́ẹ̀jẹ́ ọjọ́ rẹ, kẹ́ẹ̀fọ́ rẹ tẹ́ǹdì, kẹ́ẹ̀tọ́ǹdì, kẹ́ẹ̀ mọ̀ sọ fún pé èèyàn mẹ́sàn bá ń sàgbàlagbà ọba jẹ. Àbẹ́dẹ kọ́ mọ̀ sọ o. Ẹ jọ ẹ kú òdì kò rí ọmọdé ni. Ṣẹ́ni tí bàbá yẹn ṣe yẹ, bàbá yẹn ò mọ̀ pé òun ba ayé jẹ́ ni. Ó ń fìbínú sọ̀rọ̀ sí i, kò mọ̀ pé ìbínú ò mọ̀ pé Ọlọ́run òun ò lẹ́sẹ̀ lẹ̀.
Ní tí bàbá yẹn ṣe yóò bá ayé jẹ́, kò dẹ̀ mọ̀. Ṣáwọn tá à ń gbọ́ ìṣó dáa kí Yorùbá kan lanu kó máa sọ ohun tí bàbá yìí sọ létí? Àwọn ọ̀rọ̀ tí ò bójú mu, tí ò betí mu, tó dójú ti ní. Omi fẹ́ máa yọ lójú mi wàláì, torí pé Yorùbá ní tí ọmọ àlebì kò bá ti dàgbà, ibi a máa tòrò, ṣùgbọ́n tó máa lè bá ti dàgbà, ibi a máa dàrú ní ẹ̀rí báyìí. Ta lọ máa lè ta lọmọ ọkọ o? Ó dá mi lójú gbangba pé Ọ̀rànmíyàn tó dá ìlú Ọ̀yọ́ sílẹ̀ gan, tó bá padà wáyé ni a máa bẹ́ gbogbo wọn lórí lọ ní pé ṣe ń báyé jẹ́ báyìí. For a man to tell me as an historian bóun mọ̀tàn Ọ̀yọ́ àwọn òní kọ́kọ́ ṣe pẹ̀lú Ilé-Ifẹ̀, ah, just one question yẹn kan dáhùn pé kí ni Ọ̀pá Ọ̀rànmíyàn ṣe Ilé-Ifẹ̀ tọ́ọ̀bà ní kọ̀ọ̀kan ṣe pẹ̀lú Ifẹ̀? Kí lọ̀rànmíyàn, kí lọ̀pá ẹ̀ ṣe bẹ̀? Dẹ́ bàbá yẹn ní Ifẹ̀, Ifẹ̀ tó ń wò yẹn, òun kọ́ ní Ifẹ̀, bóyá Ifẹ̀ òòyè àti Ifẹ̀ òǹdáyé. Ó lápèrè yẹn, àpèrè ẹrú ní, kì í ṣàpèrè, kì í ṣàpèrè bàbá wọn wí. Ẹ jẹ́ kí bàbá yẹn sọ fún wa pé níbo lọ̀rànmíyàn ti wá, ta ló bí. Bóyá bàbá yẹn fẹ́ sọ̀tàn míì fún wa ní títí ẹ̀, bóyá fẹ́ gbọ́tàn míì tá a ti mọ̀. Ó tiẹ̀ dá báyìí sẹ́ ẹ̀, ó dá kọ́ máa fi gígùn lójú báyìí kí gbogbo ẹ̀ lè níyanjú. Ọ̀pá Ọ̀rànmíyàn, ẹ̀yin tẹ́ bá mọ bí wẹ̀jọ ẹ̀jẹ̀ àgbọ̀ ò, bóyá Ọ̀yọ́ ni o, bóyá Ifẹ̀ ni, bóyá Ifẹ̀ ló wà, bóyá Ọ̀yọ́. Tó bá jẹ́ pé Ifẹ̀ ló wà pẹ̀rẹ́, á jẹ́ pé bàbá yìí ò pùrọ̀ tí ò dá kankan mọ̀ ni, because why tí Ọ̀rànmíyàn fi lọ wọlé sí Ilé Ifẹ̀ tí ò bá ní kankan ṣe pẹ̀lú Ifẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rànmíyàn kì í ṣọmọ Oòduà, tó jọmọ Yorùbá ni, kí ló lọ ṣe ń fẹ́? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ káàró òjíire, ẹ̀yin bàbá mi, ìyá mi, tẹ́ ẹ̀ wò mí, tẹ́ ẹ̀ gbọ́n jù mí lọ, tẹ́ ẹ̀ nílà káyè ju bàbá gbàgede ìmọ̀ lọ, ẹ jẹ́ máa rí inú comment yín bóyá mi ò dẹ̀, bóyá bàbá yẹn correct, bóyá mi lè mi ò mọ̀ tán. Ṣùgbọ́n o, ìwé kan wà wọ́n ń pè ní Reverend Samuel Johnson. Bàbá yẹn mọ ìtàn gidi tààrà, àtàwọn ìwé míì bẹ́ẹ̀ tá a ti kà tán ẹ̀, torí tàn lè ìtàn. Mo sọ ìtàn for almost a year, for almost a year. Lájí Abbas mo bá wájú ni nínú ìtàn sísọ, mo acknowledge ẹ̀. Ó tún sì kú bàbá Rómi, kìíní kan, bàbá Rómi, bàbá yẹn náà mo bá wọn di ìtàn sísọ ni, tí mo dẹ̀ máa acknowledge wọn gbà. Mo sọ, èmi náà ka ìtàn, mo dẹ̀ sọ tán. At least mi sọ rárá, màá sọ tó 15. Yorùbá Nation ló gba ìtàn sísọ lọ́wọ́ mi, torí pé àṣà dìgbà yẹn, Fúlàní gidi ló gba gbogbo ayé kan náà, pa kúkúrú pa gúngùn, tí mo dẹ̀ jàjà rẹ ni tó gbèjà wa mo yà bẹ̀rẹ̀ sí ní support ẹ̀. Although some people were stigmatizing me torí pé owó, torí pé owó yọ ń bẹ̀ ni ló ṣe yí sí ṣówó yọ fún mi nù tán. Ìtàn ni mo sọ tán fi monetize mi. Ìtàn ni mo sọ tí wọ́n fi monetize mi. So mo ti ń gbowó kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá Nation. Téèyàn kan bá sọ pé ń ta àwọn ọ̀tàn tèmi kà yẹn, àwọn ọ̀tàn tí mo kà yẹn kó wrong, wípé àwọn Ọ̀yọ́ làwọn ṣẹ̀fẹ̀ tó ti wọn kọ kọ́kọ́ ká gbọ́, toríjọ́ aláyé ti dáyé láti mọ̀ pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá. Kódà nínú anthem Ifẹ̀ ó wà ń bẹ̀: Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀ kó má ṣe ṣe kinní kan gbá wa lójú, Olúwa kó máa ràn wá ṣe. Mo sì rántí orin yẹn díẹ̀díẹ̀ gbà yẹn. Ẹ kó má ṣe da fẹ̀rú mọ́ wa lójú, Olúwa kó máa ràn wá ṣe. Gbogbo àwọn àìmọye àìmọye àwọn èèyàn pàtàkì, èèyàn ńláńláńláńlá tí wọ́n ti wá nílẹ̀ Yorùbá tán jákọ́ ni wọ́n mọ̀ páwọn ní connection pẹ̀lú Ifẹ̀.
Ọ̀yọ́ fúnra ẹ̀, Ọ̀yọ́ fúnra ẹ̀, Ifẹ̀ ni wọ́n ti dìde. Ṣùgbọ́n bàbá yìí sọ pé kò rí bẹ́ẹ̀, ó ní tàn ni. Ó láwọn táwọn àwọn dá wà ní street, wọ́n jábọ́ látọ̀run. Ó láwọn ò ní kankan ṣe pẹ̀lú Oòduà torí pé wọ́n kórìíra Ọ̀ọ̀ni tó wà bẹ́ẹ̀ yìí. Bàbá yẹn dẹ̀ tún tàn pa wá ẹ̀yin nu Ọlọ́run. Second stanza tí mo fẹ́ ṣe lénìí, ó ní pé a gbọ́ pé Aláàfin pe gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ wípé wọn ò gbọ́dọ̀ ever participate nínú Yorùbá Nation. Ọ̀rọ̀ yẹn mo gbọ́ lẹ́nu, mo dárúkọ bọ̀dá mi yẹn sìn bí daddy mi ní kí n pè wọ́n, daddy ọmọ borí owó. Mo gbọ́ lẹ́nu wọn. Àwọn èèyàn dẹ̀ pè mí gidi, "Bàbá Gbàgede, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀," ẹ kíní kan. Bẹ́ẹ̀ ni o, òótọ́ ni ó ṣẹlẹ̀ o, òótọ́ ló ṣẹlẹ̀. Èmi náà gbọ́, mo dẹ̀ wo fídíò yẹn. Bàbá Bánjí Akíntóyè, Professor Bánjí Akíntóyè, the emeritus, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn o. Ẹ jẹ́ ká gbàgbé ní tèmi, that is my own candid advice. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó jẹ́ Ọ̀yọ́ nínú emancipation of Oòduà Nation. Ẹ jẹ́ ká gbàgbé tó jọmọ́ Ọ̀yọ́. Ọ̀yọ́ is not part of us because it is even dangerous fún wa láti ṣì máa bẹ̀ wọ́n láti co-opt wọn sínú struggle yìí. Believe you me, àwọn náà máa táṣìírí o. Tọ́wọ́ láwọn gbẹ́bẹ̀ ẹ, àwọn fífẹ́ máa bá wa ṣe, wọ́n máa Fúlàní agenda náà wá achieve. It is crystal clear, it is crystal clear. Kí Ìgbòho má bẹ anybody mọ́, ó jẹ́ anybody l'apology. Stop begging them, let them do their worst, because àwọn nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu, àwọn nǹkan tó wà too too much implicating ni. Àwọn atọ́ Ìgbòho dé, àwọn atọ́ Ìgbòho dójú ogun, àwọn adé pamọ́ mọ́ nídìí, àwọn afàlẹ́ Fúlàní lọ́wọ́. Imagine that statement. Tí pọ̀ntọ̀ bá lọ́wọ́ òrègùn kéegun náà lọ́wọ́ òrí pọ̀ntọ̀ náà, tó bá láwọn ò bá wa ṣe, káwọn dúró tí wọ́n. We don't need them too. Gbogbo ẹnu mi sọ à nídìí wọn lọ́yọ̀ọ́. Tó bá láwọn ò bá wa ṣe, kán dúró, kán wá wo tún wò lọ́lọ́run fẹ́ pa. Níṣẹ́ la ní kí gbogbo àjọ kọ́mọ lùbọ́ tẹ́lẹ̀, but the way táwọn fi ń ṣe yìí, they were born to rule. They want to be exerting authority on every region. Bọ́n ṣe ṣe tẹ́lẹ̀ láyé ìjọ́un, láyé àwọn Aláàfin ayé ìjọ́un, kò síbi tí wọ́n touch, kò síbi tí wọ́n rán làrí dé. Ìlàrí ọlọ́yọ̀ọ́, àwọn náà kó gbogbo ẹrú lọ́nà, kó gbogbo ayé lẹ́rú. Àwọn ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ terrorism kí Fúlàní tó gbé látọwọ́ wọn. Àwọn náà kọ́ bẹ̀rẹ̀ ajagunbalẹ̀. Gbogbo Ọ̀yọ́ empire kan fọ́nbù sí, ṣé lẹ̀ wọn ni? Ṣé lẹ̀ wọn ló débẹ̀? Ṣèbágbára tí wọ́n wedge, tí wọ́n authority tí wọ́n fúnra wọn ló jẹ́ kí wọ́n máa extend, extend, extend. Inú mi dẹ̀ dùn pé Lísàbí wa lábẹ́òkúta ó ṣe kinní yẹn fún wọn. Ògèdèngbé agbógungbòrò òun náà ṣe kinní yẹn fún wọn. Wọ́n yẹ wọ́n ní kálukú àwọn ọmọ ńláńlá, àwọn jagun ńláńlá tí wọ́n dìde nílùú kọ̀ọ̀kan, wọ́n padà gbàgbára lọ́wọ́ wọn kó tó wá di pé Fúlàní bàbá gbogbo wọn dé, káwọn yẹn tó wá gbàlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ wọn. Ṣé bá dé nìkan ni wọ́n fi bú yín tẹ́ gbọ́? Ṣé ẹ nílùú ni? Ṣẹ́yìn Ọ̀yọ́ nílùú ni? Ṣé bá dé nìkan ni Ìgbòho sì sọ tẹ́ gbọ́? Adé aládé lẹ́dẹ́, ìlú onílùú lẹ́wà dẹ̀ fọ́nbù. Ẹnìkan tún sì ń bọ́ asọ̀tàn ti ìlú tẹ́ wà fún yín kẹ́ gbọ́. Fugitive ni yín, àbẹ́ ẹ̀mọ́ ni alárìnkiri. Ẹ̀yin lẹ́nu ìlú tẹ́ wà ní. Ẹ̀yìn ìbà ilẹ̀ Yorùbá, àwádà ilẹ̀ Yorùbá wò lẹ́ni? Nítorí pé káyé má bàjẹ́, kọ́run má bàjẹ́, ká panu mọ́. Ilẹ̀ Yorùbá yín ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ wo nílẹ̀ yín? Ẹ̀sọ́ bí tílẹ̀ yín wà, ẹ̀sọ́ bí tílẹ̀ yín wà. Ọ̀yọ́ àkọ́kọ́ tẹ́ ẹ ní tó jẹ́ ti yín, wọ́n ti tú. Fúlàní ti lé yín dànù bẹ́ẹ̀. Látijọ́ ilẹ̀ tí ń rìn kiri, wọ́n kọ́ lọ Tápà, wọ́n padà sí Ìgbòho. Ibẹ̀ lórí kí ládéládé ti ṣẹlẹ̀, wọ́n padà sí Ìgbòho. Ibo lọ dé tán.
Wọ́n ya yín nílẹ̀ tẹ wà yín ni nàbí ká léèyàn yáyàn nílẹ̀ pé fi dáko. Tẹ̀sọ̀rọ̀ ayé dọlọ́run lé lórí. Mi ò fẹ́ dabble into that. Ẹ wá pàtàn pé ẹ̀yin òṣọmọ Oòduà. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Then ẹ tún wá ń pè, ẹ tún wá sọ pé kí wọ́n má kí gbogbo ọmọ Ọ̀yọ́ má ẹ̀fà bá wọn dá sí Yorùbá Nation. Ẹ wá o, ẹ wá o, ilẹ̀ Yorùbá gba Yorùbá Nation, á gba Oòduà Nation. Ọmọ káàró jíire á gba káàró jíire nation. Àwa náà ti ríra wa pé a kì í ṣọmọ Yorùbá mọ́. Èdè tí mò ń sọ lẹ́nu, èdè Oòduà ní ṣe èdè Yorùbá. Lóòótọ́ lóòótọ́ lóòótọ́, Ifẹ̀ wọ́n lédè tí wọ́n tán sọ. Gbogbo ìran dẹ̀ ló lédè tiẹ̀. Gbogbo ìran ló lédè tiẹ̀. Kí ló dé tẹ̀yin fẹ́ da gbogbo ẹ̀rù? Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ Ọ̀yọ́ surprise mi o. Ah, bàbá Lámídì, kọ́ lọ́ máa fọ̀run kẹ́ bàbá yẹn o. Bó bá tiẹ̀ bọ́ ọ̀ níjà, ẹ ẹ̀ lè mọ̀. Torí bàbá yẹn lo ọgbọ́n àgbà, kó dẹ́ sí níbẹ̀ ṣe máa gbẹ́wò ẹ̀tù wọ ọmọdé sẹ́ẹ̀. Á hàn lára ẹ̀, ó ní tó ń ṣẹlẹ̀ yìí. Náà bá ti ya tọ́ọ̀gì wá láti bí ti ń bọ̀, èèyàn tí ẹ̀ ń bólúwò ṣe kí lẹ rò? Ọlọ́run á yọ́nú sí wa. Bàbá Bánjí, message ni pé ẹ jẹ́ ká gbàgbé tó ń jọyọ̀ wọn ń ṣe ara wa. Wọ́n dẹ̀ fídíò tí bàbá yìí ṣe, ó ti fi hàn wá pa wọn ń ṣe ara wa. Sọ̀mí náà rí fídíò bàbá Ọmọborí Owó tó sọ bẹ́ẹ̀. So bàbá Bánjí Akíntóyè, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ní kí n sọ̀rọ̀ lé, ọ̀rọ̀ tèmi ní sọ lé náà ni mo sọ yìí wípé lágbára Ọlọ́run Ọba, ẹ jẹ́ kí ó tú òjìrè máa báṣẹ́ lọ, ẹ jẹ́ á gbàgbé Ọ̀yọ́. Wọ́n ti láwọn ò bá wa ṣe. Tọ́ bá ti wá láwọn ò bá wa ṣe, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀gún bá lóun ò rí pọ́ǹtọ̀, pọ́ǹtọ̀ náà kó lóun ò rí eégún. Without them, Oòduà Nation will survive. Tọ́ bá wá, ó fi fẹ́ wá, ó fẹ́ beautify ẹ̀ ni. Tọ́ bá dẹ̀ wá kan dá dúró wọn jẹ́jẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá wa dá sọ̀rọ̀ arábìnrin tí ó ní breast cancer. Yes, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ dá sí i, àmọ́ màá sì máa appeal náà ni. N tí òye fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ woman, ó yẹ kí n ti panu mọ́ lórí ọ̀rọ̀ woman yẹn, but tí n bá rántí woman yìí tí ò bá ṣe operation yìí, ó máa kú mà ní, because tó bá bọ́ sọ́yàn kejì tí ò rolúrànlọ́wọ́, ikú ló máa result sí. Anything cancer, tí ò bá ti rólùrànlọ́wọ́, death ni. Ó ní òtún ṣe fẹ́ jẹ́ bá ti panu mọ́ lórí ọ̀rọ̀ woman yẹn, but mo tún ṣe appeal sẹ́yìn onínú dúdùn ọlọ́rẹ, ẹ bá mi ṣàánú woman yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ ẹ, ẹ ṣàánú ẹ. Èmi ò bẹ̀bẹ̀ fúnra mi, mi ò, ẹ má wo tèmi, ẹ má wo pé idiot yẹn ló sọ̀rọ̀, no, ẹ má wo, don't mind that man, ẹ má wo, ẹ wo tẹ́ni obìnrin tó ń wá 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 tó wá béèrè ìrànlọ́wọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ ẹ. Daddy wa, mummy wa, owó tó wà l'account yẹn tí ó kàn mí ń bẹ̀, ẹni nídìí ẹ̀ lọ bẹ̀bẹ̀ fún yìí, kò burú. 50,000, 100,000, owó yẹn á pé 7 million la ṣe lọ. Mo fọlọ́run búra, owó yẹn ò tí ju 1.2, bóyá 250, because 2,000, 5,000 lówó tá à ń rí. Owó tó ṣe kinní gan tó lè jẹ́ kówó yẹn sáré rìn àárí, àwọn èèyàn bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní ẹnìkan kè ẹnìkan fún wa 50,000. Mo rí 50,000 kan lánàá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i, ẹ jọ̀ọ́. Jọ kárí 50, jọ kárí 20, jọ kárí 5, ẹnì kọ̀ọ̀kan dẹ̀ ní là ń rí so far. Kò dẹ̀ sí nǹkan tó túbọ̀ fà torí pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ wòṣẹ́ mi. Èyí tá a ṣe ń jẹta, 6,000 views. Nínú 6,000 views ọ̀hún, ẹnìkan ló dá wa lóhùn tó fún wa lówó. Mi ti ẹ̀rí kankan látàtànà throughout. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá o, ẹ má wo tèmi o, ẹ wo ti ìyá tí à ń gbé wáyìí. Tí ìyá yẹn bá kú, ó máa dùn mí gan-an. Ọlọ́run ò ní jẹ́ ó kú lágbára Ọlọ́run.
Condition tí ìyá yẹn wà ló ń freak mi. Ó yẹ kí n ti panu mọ́, mi ò ń dààmú tó báyìí, máa ti panu mọ́ tèmi bá ti rí páwọn èèyàn respond. But tí n bá fẹ́ panu mọ́, tí n bá tún rántí condition ìyá yẹn, ìkíní náà kò ríran, ọkọ ò ríran, kò tún bímọ, kò tún já, ó tún ní breast cancer, ah, mẹ́ta papọ̀. Torí tọlọ́run, ó ti ń lọ bí oṣù kan sì ta ti ń bẹ̀bẹ̀, a ṣe rí 1.2. Tó bá dáwọn èèyàn ní interest ni tẹ́lẹ̀, ọ 7 million tóbìnrin á ti ṣe operation yẹn, á ti ṣe. Torí mo jẹ́rìí àwọn followers mi, but ẹ ṣàforíjì mi, ẹ bá dá ìyá yìí lóhùn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ní, ẹ bá mi ṣàánú ẹ̀ kí n lè fi confidence pé màmá, ẹ send account yẹn, gba 5 million rèé, inú mi bá máa dùn. Ó yẹ lọ bẹ̀rẹ̀ operation yẹn, kẹ́ tó parí àrí balance tó kù. I will have been the happiest man on earth tá a bá rírú ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ fún ìyá yìí torí Ọlọ́run. Màá tún mo lè tún gbé wá tàbí kí n lọ bá kó tún wá bẹ̀bẹ̀ kẹ́yìn èèyàn bá mi ṣàánú ẹ̀. Ẹ̀yin tí ẹ ti bá wa fi ₦1, ₦2 sí, àdúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ìyá yìí ò ní kú lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀yin tẹ́ bá wo ètò ìgbò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàwúrẹ̀ ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Ilẹ̀ Yorùbá kò ní, ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ lágbára. Wọ́n ti ní ká má lo Yorùbá mọ́, wọ́n là kì í ṣara wọn, wọ́n lọ́mọ ẹrú ni wá. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ilẹ̀ kóòtù òjíire, a ní fira wa ṣàwátì lágbára Ọlọ́run láyọ̀.
Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú